Àwọn oore kan wà tó jẹ́ pé èèyàn gbọ́dọ̀ gbàgbé o, àwọn oore Ọlọ́run. Kò ń sáà pé àwọn oore kan a gbọ́dọ̀ gbàgbé. Ó ní má ṣe gbàgbé gbogbo oore rẹ̀.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù kú fún aráyé, ó kú fún mi pẹ̀lú. Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi.
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. À ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ wa. Ní òwúrọ̀ yìí, a fẹ́ ṣe àgbéyẹ̀wò ìwòsàn kan tí Jésù Kristi ṣe àti nǹkan tí Jésù sọ fún àwọn tí ó wòsàn, torí pé ẹ̀kọ́ kan wà tí a fẹ́ kọ́ níbẹ̀. Ẹ já lọ sínú ìwé Lúùkù orí 17, orí 17. Ẹ já ka ẹsẹ̀ 15 títí dé ẹsẹ̀ 18 yẹn ni láti ẹsẹ̀ 15 títí dé ẹsẹ̀ 18. Ó ní nígbà tí ọ̀kan nínú wọn rí i pé a mú òun lára dá, ó padà, ó sì fi ohùn rárá yin Ọlọ́run lógo. Ó sì wólẹ̀ lẹ́bàá ẹsẹ̀ rẹ̀, ó ń dúpẹ́ lé ọwọ́ rẹ̀. Ará Samaria ni òun sì ń ṣe. Jésù sì dáhùn wípé àwọn 10 kí a sọ di mímọ́, àwọn 9 yòókù á dà? A kò rí ẹnìkan tí ó padà wá fi ògo fún Ọlọ́run bí kò ṣe àlejò yìí. Hallelujah. Ní báyìí nǹkan tó ń ṣẹlẹ̀ ni pé àwọn èèyàn bíi 10 kan wà tó jẹ́ pé adẹ́tẹ̀ ni wọ́n. Àwọn adẹ́tẹ̀ ńgbà yẹn odi ìlú náà máa ń kó wọn sí, torí gẹ́gẹ́ bí òfin wọn gbọ́dọ̀ wà láàrin àwọn ènìyàn, torí pé àwọn àrùn tí wọ́n ní ó lè ran àwọn ẹlòmíràn. Nítorí náà Jésù Kristi ó wò wọ́n sàn nípa agbára Ọlọ́run. Lẹ́yìn ìgbà tí Jésù wò wọ́n sàn, àwọn bíi 9 tó nínú àwọn tó wòsàn wọ́n tẹ̀síwájú, wọn mú ọ̀nà àjò wọn pọ̀n. Ṣùgbọ́n ọ̀kan nínú wọn ó padà wá sọ́dọ̀ Jésù láti wá dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Ó sì ṣẹlẹ̀ tó jẹ́ pé èyí tó wá dúpẹ́ lọ́dọ̀ Jésù yẹn àlejò ni, yẹn ni àjèjì ni, ará Samaria ni, torí pé àwọn ará Samaria ńgbà yẹn wọ́n kà wọ́n kún gbogbo àwọn ọmọ Ísírẹ́lì yòókù. Nítorí náà àwọn Jésù wá wò pé àwọn kò ń ṣe ìwọ nìkan ni a ṣe nǹkan yìí fún, kí ló yẹ tó pé ìwọ nìkan ló wá dúpẹ́? Nítorí náà a fẹ́ sọ nípa ọ̀rọ̀ ọpẹ́ dídá. Ìhùwàsí onígbàgbọ́ ni láti máa dúpẹ́. Ìgbà míì wà tó jẹ́ wípé a lè wà nínú ìṣòro débi wípé tí wọ́n bá sọ wípé ká sọ nǹkan kan tí Ọlọ́run ń ṣe nínú ayé wa láti dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ṣé ẹ mọ̀ pé èèyàn lè wà nínú ìṣòro débi wípé èèyàn lè má rántí nǹkan kan tí ó lè sọ pé báyìí ni mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún? Ṣé ẹ mọ̀ díẹ̀, kì í ṣe pé Ọlọ́run ò ṣe nǹkan kan, wípé èèyàn wà láyé gan oore ọ̀fẹ́ Ọlọ́run àtàánú ẹ̀ ni. Nítorí náà ìyẹn gan ó tọ́pẹ́ ó jọpẹ́ lọ. Tá a bá mọ ìyàtọ̀ tó wà láàrin ikú àti ìyè àti kéèyàn wà láàyè, ó tọ́pẹ́ ó jọpẹ́ lọ wípé a wà láàyè. Ìgbà míì wà tó jẹ́ wípé ìṣòro wa àti nǹkan tá à ń là kọjá ni ó gba ọkàn wa débi wípé àti ẹ̀ní lè ronú wípé Ọlọ́run dára sí wa. A máa fojú wípé bóò ni Ọlọ́run ṣe wá burú sí èmi tó lè. A sì ní mọ̀ wípé ẹni tó bá wà láyé ló níṣòro. Nítorí náà wípé èèyàn láǹfààní àti níṣòro gan-an ọpẹ́ ni, nítorí pé àmì ipa wà láyé ni, àbí? Nítorí náà wípé èèyàn wà láyé ó ti tó kókó láti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo fẹ́ ká ka àwọn bíi gbólóhùn bíi mélòó kan nínú ìwé wa, ìwé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́. Nítorí náà gbogbo ẹ̀yin tẹ́ bá ní ìwé yẹn, ẹ mú jáde báyìí láti tẹ̀lé wa bá a ṣe ń kà á. A sọ pé nítorí pé ènìyàn ni a jẹ́, kò sí ìgbà kankan tí a kò ní lè tọ́ka sí ohun kan tí a fẹ́ kí Ọlọ́run kí ó ṣe nínú ayé wa, tàbí tí àwọn nǹkan tí a fẹ́ràn nínú ayé wa kò tí ì rí bẹ́ẹ̀. Nítorí náà tí a bá ń sọ nípa wípé ènìyàn ní ìṣòro tàbí ìdojúkọ, a ó rí àǹfààní láti sọ bẹ́ẹ̀. Nǹkan tá à ń gbìyànjú láti sọ nínú ẹ̀kọ́ yìí níbi tí mo kà jáde yẹn, màá ṣàlàyé ẹ̀. Ó ní pé tí a bá sọ, tá a bá béèrè lọ́wọ́ ẹnì kọ̀ọ̀kan, kò sí ẹnikẹ́ni tá a béèrè lọ́wọ́ ẹ̀ láyé yìí tó jẹ́ wípé tá a bá béèrè wípé ǹjẹ́ o ní ìṣòro kan tàbí òmíràn, tí ó sọ fún wa pé rárá o, bẹ́ẹ̀ ṣe ń wò mí, kò sí ìṣòro kan péré báyìí nínú ayé mi. Kò sí ẹnikẹ́ni tá a lè rí tí ó sọ bẹ́ẹ̀. Ṣùgbọ́n ṣé gbogbo èèyàn ló wá dorí kọlẹ̀ débi wípé wọ́n wá ń wò yẹn gẹ́gẹ́ bí nǹkan tó jẹ́ pé wọn ò ní ṣe nǹkan míì mọ́ yàtọ̀ sí wípé ìṣòro yẹn ni ó wà gba ọkàn wọn? Rárá, kì í ṣe gbogbo èèyàn ló sọ bẹ́ẹ̀, ló ṣe bẹ́ẹ̀. Nítorí náà gbogbo wa la ní ibi tí nǹkan kù sí nínú ayé wa, tàbí ibi tó jẹ́ wípé à ń wojú Ọlọ́run fún, à ń gbàdúrà fún, tá a fẹ́ kí tó kó rí ní ọ̀nà kan tí ò tí ì rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n ìhà tí ó ń kálukú ń kọ sí ìṣòro rẹ̀ yàtọ̀. Kò sí ìgbà kan báyìí tá a lè tọ́ka sí wípé a ní ìṣòro kankan mọ́. Ṣé bí àwọn ọmọlẹ́yìn Jésù Kristi, ṣé báwọn ni wọ́n kọ́kọ́ gba Jésù? Ṣé báwọn ni àpẹẹrẹ béèyàn ṣe ń sin Ọlọ́run? Àwọn ni àpẹẹrẹ béèyàn ṣe ń tẹ̀lé Jésù. Ṣé wọn ò ní ṣòro ni? Pọ́ọ̀lù tó ń kọ̀wé wípé kí ẹ máa yọ̀, ẹ já lọ sí lẹ́tà rẹ̀, ẹ já lọ sí ẹ̀písẹ́lì Pọ́ọ̀lù sí àwọn ará Fílípì. Káwo orí kẹta yẹn ni chapter 3, orí kẹta láti ẹsẹ̀ kìíní. Ó ní lí àkótán ara ẹ máa yọ̀ nínú Olúwa. Kì í ṣe ìnira fún mi láti kọ̀wé ohun kan náà sí yín, ṣùgbọ́n fún yín ó jẹ́ àìléwu. Ṣé rí ń bẹ̀ yẹn? Pọ́ọ̀lù ló ń kọ̀wé sí àwọn ará Fílípì. Ó ń sọ fún wọn, ó ní pé ẹ máa yọ̀ nínú Olúwa. Ẹ sì rò pé Pọ́ọ̀lù tó ń sọ pé ẹ máa yọ̀ nínú Olúwa yìí, ike bóyá kò ní ṣòro ni o, ló fi ń sọ fáwọn èèyàn kan máa yọ̀ nínú Olúwa. Rárá o. Ǹjẹ́ ẹ mọ̀ wípé lẹ́tà tó kọ yìí, inú ẹ̀wọ̀n ló wà nígbà tó kọ? Àwọn tó sì kọ lẹ́tà sí pé kí wọ́n máa yọ̀ nínú Olúwa, àwọn tó wà ní òmìnira ni, àwọn tó wà lóde ni, torí wọn ò sí nínú ẹ̀wọ̀n pẹ̀lú ẹ̀. Nítorí náà ẹ wá wò, ẹni tó wà nínú ẹ̀wọ̀n ló ń kọ lẹ́tà sí ẹni tó wà nínú òmìnira wípé máa yọ̀ nínú Olúwa. Eléyìí ló ń fi hàn wá wípé a jẹ́ wípé ayọ̀ nínú Olúwa kò ní í ṣe pẹ̀lú ipò tá a wà tàbí nǹkan tá à ń dojú kọ tàbí ìṣòro tí a ní lọ́wọ́lọ́wọ́. Ìdí ẹ̀ tá fi ń sọ báyìí ni pé a fẹ́ kí àwọn nǹkan yẹn kó lè gba ayọ̀ wa nínú Olúwa, kó lè gba àkíyèsí wa débi wípé a wà ní rí ìdí láti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run mọ́. Ìgbà míì wà tó jẹ́ pé ìṣòro èèyàn lè gbà láàyè kó wọnú ọkàn èèyàn lọ débi wípé téèyàn bá wá ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run gan, nǹkan kan máa sọ fún èèyàn lọ́kàn èèyàn bí wà pé èèyàn ń tanra ẹ̀ jẹ ni, pé máa tanra ẹ̀ jẹ pẹ̀lú gbogbo ìṣòro tó ní, wàá sọ pé òun dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ jẹ́ á kà síwájú, ẹ jẹ́ á ka ìwé wa, ìwé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́. A sọ wípé nítorí náà tí a bá ń sọ nípa wípé ènìyàn ní ìṣòro tàbí ìdojúkọ, a ó rí àǹfààní láti sọ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ náà ni tí ènìyàn bá fẹ́ láti máa yin Ọlọ́run lógo, yóò rí ìdí láti máa yin Ọlọ́run lógo. Gẹ́gẹ́ bá a ṣe sọ wípé tá a bá tiẹ̀ ní ìdí míì, nǹkan míì tá a rí nínú ayé wa láti máa yin Ọlọ́run lógo, ẹ jẹ́ á yin Ọlọ́run lógo nítorí pé a wà láàyè. A sọ wípé ẹlòmíràn wà tó jẹ́ wípé wọn kì í tètè rí ohun rere tó ń ṣẹlẹ̀ nínú ayé wọn. Bẹ́ẹ̀ sì ni wọn kì í tètè máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àwọn nǹkan náà. Ṣùgbọ́n tí ohun búburú bá ṣẹlẹ̀, kíákíá ni ẹ ó mọ̀ pé nǹkan kan pàtó ń lọ nínú ayé wọn. Ẹlòmíín wà tó jẹ́ pé tí nǹkan rere bá ṣẹlẹ̀ sí wọn, wọ́n máa ń fojú fò ni, wọ́n á ní ẹ̀ bó ṣe máa ń rí nìyẹn. Wọn tiẹ̀ ní kà sí lọ títí. Ṣùgbọ́n tí nǹkan búburú bá ń ṣẹlẹ̀ sí wọn, gbogbo èèyàn ni ó mọ̀. Wọ́n máa sọ fún gbogbo èèyàn nípa ìṣòro wọn pé tí wọ́n máa bi wọ́n léèrè pé báwo ni gbogbo nǹkan, ìṣòro báyìí mo mọ̀ ní báyìí ni wọ́n máa sọ fún gbogbo èèyàn. Ṣùgbọ́n tí Ọlọ́run bá ṣe eré fún wọn, wọn ò ní sọ nǹkan kan, wọn ní kò ń sí àwọn ni wọ́n sọ pé àwọn ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run níwájú àwọn èèyàn rárá. Ṣùgbọ́n tí nǹkan búburú bá ṣẹlẹ̀ sí wọn, ẹ rí i pé bẹ́ẹ̀ ni nǹkan yẹn ó change gbogbo ayé wọn. Nǹkan tó máa ń jẹ́ kéèyàn mọ̀ wípé èèyàn jẹ́ aláìmoore gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì, ó ní wípé tí àǹfààní kan tá a bá ní nínú ayé wa, tá a bá pàdánù àǹfààní yẹn, ká tó mọ iyì rẹ̀, a jẹ́ pé a jẹ́ aláìmoore ni.
Nítorí pé a nílò láti pàdánù àǹfààní yẹn ká tó mọ iyì rẹ̀ ká sì tó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ pé gbogbo ìgbà lónígbàgbọ́ máa ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Bíbélì sọ fún wa, ó ní pé nínú ohun gbogbo ká máa dúpẹ́. Ẹ rí i pé kò sọ wípé fún ohun gbogbo, a lè dúpẹ́ fún gbogbo nǹkan, nítorí pé àwọn nǹkan mìíràn wà tí ò dáa. A lè máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé, "Ah, Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìjàmbá tó ṣẹlẹ̀ sí mi o. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún nǹkan búburú tó ṣẹlẹ̀ tí mo dojúkọ." Rárá, kò sọ wípé ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun gbogbo. Ó ní ṣùgbọ́n nínú ohun gbogbo. Ìyẹn ni pé nínú gbogbo condition tá a bá wà, kò sí ìgbà tí ọpẹ́ ò tọ́ sí wa, nítorí pé a wà láyé, a wà láyé. Ìgbà míì wà tó yẹ pé kì í ṣe nítorí pé a wà láyé, a wà láyé nìkan la fi máa ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ṣùgbọ́n à ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run nítorí pé a mẹ́ni tó jẹ́. À ń yin Ọlọ́run nítorí ẹni tó jẹ́, bóyá ẹni tó jẹ́ sí wa nítorí ìrírí tá a ti ní pẹ̀lú ẹ̀, tàbí nǹkan tí ọ̀rọ̀ rẹ̀ sọ nípa rẹ̀. Ẹ rí i pé nǹkan tí Dáfídì ṣe nìyẹn. Dáfídì nígbà tí ó yin Ọlọ́run lógo, ẹ já lọ sí ìwé orin Dáfídì. Orin Dáfídì orí 193, orí 97 yẹn ni orí 103. Ẹ já wo nǹkan tí Dáfídì ṣe ń bẹ̀. Láti ẹsẹ̀ kìíní, ó ní, fi ìbùkún fún Olúwa ìwọ ọkàn mi, àti gbogbo ohun tí ó wà nínú mi, fi ìbùkún fún orúkọ rẹ̀ mímọ́. Fi ìbùkún fún Olúwa ìwọ ọkàn mi, má sì ṣe gbàgbé gbogbo oore rẹ̀. Ó mọ̀ pé ó ṣeé ṣe láti gbàgbé. Ó ṣeé ṣe, èèyàn ni wá, ó ṣeé ṣe tí nǹkan bá ti ṣẹlẹ̀, tí nǹkan rere bá ṣẹlẹ̀ sí wa, tó bá di ọjọ́ kìíní, ọjọ́ kejì, ọjọ́ kẹta, á tún gbàgbé, á tún ti dojú kọ ìṣòro wa. Ó ní pé má ṣe gbàgbé. Nítorí náà, àwa náà lè fara wa wé Dáfídì láti máa sọ fún ara wa pé mi ò fẹ́ gbàgbé o, Ọlọ́run má jẹ́ kí n gbàgbé kíní oore rẹ̀, mi ò ní gbàgbé. Má ṣe gbàgbé gbogbo oore rẹ̀. Kò sọ pé má ṣe gbàgbé àwọn oore kan wà tó jẹ́ pé ìyẹn ò gbọ́dọ̀ gbàgbé o, àwọn oore Ọlọ́run. Kò ń sá pé àwọn oore kan a gbọ́dọ̀ gbàgbé. Ó ní má ṣe gbàgbé gbogbo oore rẹ̀. Gbogbo oore rẹ̀ tá a bá mọ̀, ẹ jẹ́ á máa dúpẹ́ fún un. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ pé tá a bá ń dúpẹ́, ara wa tó bá jẹ́ pé a lè fi èdè tuntun sọ̀rọ̀, ó ṣe pàtàkì láti máa fi èdè tuntun sọ̀rọ̀, torí pé a lè má rántí gbogbo nǹkan. A fi èdè tuntun sọ̀rọ̀, a tún dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pẹ̀lú ẹ̀, nítorí pé à ń gba ẹ̀mí Ọlọ́run láàyè láti ràn wá lọ́wọ́ láti dúpẹ́ fún gbogbo oore Ọlọ́run. Ó ní má ṣe gbàgbé gbogbo oore rẹ̀. Kí làwọn oore rẹ̀ yẹn? Wá fún wa ní example, ó fún wa ní àpẹẹrẹ. Kí làwọn àpẹẹrẹ yẹn? Ẹni tó dárí gbogbo ẹ̀ṣẹ̀ rẹ̀ jìn. Ṣẹ̀rí báyìí, ó kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú nǹkan ẹ̀mí, torí pé tá a bá sọ pé ní ìsìn, mẹ́nu bà gbogbo àwọn oore tọ́lọ́run ti ṣe fún ẹ, nǹkan táwọn kan máa sọ náà ni pé ní ọdún tó kọjá, mo fẹ́ ra mọ́tò lọ́dún tó kọjá. Ọlọ́run jẹ́ kọ́dún yẹn tó parí, lóòótọ́ mo ra mọ́tò yẹn, ẹ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Kì í ṣe báyẹn nìkan, ilé kan wà tí mo fẹ́, ilé wà tí mo fẹ́ kọ́, mo ti ń gbàdúrà fọlọ́run tipẹ́, ọmọ wà tí mo fẹ́ bí. Á dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún gbogbo nǹkan yẹn. Kì í ṣe nǹkan tó burú láti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún gbogbo nǹkan yẹn, torí pé a ti sọ wípé ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún gbogbo oore rẹ̀. Ṣùgbọ́n ẹ wo bí tó ti fi ṣáájú, ó kọ́ fi nǹkan ti ẹ̀mí ṣáájú, nǹkan tí ò ṣe é rí lójú ara. Ó ní ẹni tó dárí gbogbo ẹ̀ṣẹ̀ rẹ̀ jìn, ìyẹn ò ṣe é fojú rí. Ìdí ẹ̀ nìyẹn tó jẹ́ pé ìjọ Ọlọ́run kan wà tó jẹ́ pé nígbà kan tó jẹ́ pé wọ́n ń pe àwọn èèyàn wá láti jẹ́rìí sí agbára Ọlọ́run. Bí èèyàn kan ṣe wá síwájú nìyẹn láti wá jẹ́rìí sí agbára Ọlọ́run. Ó bá sọ wípé, ó ní wípé, "Praise the Lord," gbogbo èèyàn ní pé hallelujah. Ah, ó ní pé nǹkan tí Ọlọ́run ṣe fún mi, ó ní wípé ó rà mí padà, ó dárí ẹ̀ṣẹ̀ mi, ó dárí ẹ̀ṣẹ̀ mi jìn, ó kú fún mi. Bó ṣe gbé microphone sílẹ̀ nìyẹn, gbogbo èèyàn máa ń wò pé, ah, testimony tó fẹ́ ṣe dà? Wọ́n sì ń wá testimony, wọ́n sì ń wá ẹ̀rí. Ṣé nǹkan tó sọ yẹn ò tẹ́rì ni? Ṣé ìṣe yẹn ló ṣe pàtàkì jù ni? Ó ní ẹni tó dárí gbogbo ẹ̀ṣẹ̀ rẹ̀ jìn, ẹni tó dárí gbogbo ẹ̀ṣẹ̀ rẹ̀ jìn. Kí ló fi tẹ̀lé? Ó ní pé ẹni tó tán gbogbo àrùn rẹ̀. Ẹ rí i pé ó fi ìdáríjì ẹ̀ṣẹ̀, ó fi ṣáájú kó tó fi ìwòsàn tẹ̀lé. Yẹn ni pé ó bẹ̀rẹ̀ pẹ̀lú nǹkan tí ò ṣeé fojú rí láti fi nǹkan tó ṣeé fojú rí tẹ̀lé. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Tó bá dọ̀la, a ó tún tẹ̀síwájú nínú ẹ̀kọ́ wa. Jésù lolúwa. Àmín.
Tí ẹ bá fẹ́ darapọ̀ mọ́ ilé ẹ̀kọ́ yìí, Ẹ lè tẹ link tí ó wà níbi àkọlé fídíò yìí láti fill fọ́ọ̀mù ìforúkọsílẹ̀. Ẹ sì tún lè fi message ránṣẹ́ sí wa lórí Facebook tàbí lórí WhatsApp lórí nọ́mbà yìí: 0903750.